Ŋɔnɔ kulo. Mae. Zekpe zekpe. Iye kamama. Gama kamama. Sugula hinania kamama. Malman bawo kamama. Zakwala topela kamama. Gama kamama. Yomu lola bela kamama. Gama kamama. Masantanu wa kamama. E kamama. Zoa kamama. Yabili ni akoto moelo ni die de da negba mo po de pa mala nyenye do pa enema. Papa Yeze Joel elonga ngona taju. Atia kpɔkpɔ. Oye kanyinambo nuke nye nguna wala ye kakanyinambo wa. Wuye wuye wane ma ye kanyinambo. Sagbala hina niya kakanyinambo. Lagile loni kele kanyinambo. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Tedisi mama nye kanyinambo wa. Lebe mama ni kanyinambo. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Johan kpalakɔlɔ wɛ dɛgɛrɛ kpɔkpɔ herima. Ee kanyinambo. Groupe Solution kakanyinambo. Groupe Neleman kakanyinambo wa. Groupe Nyenyendo e kanyinambo. Groupe Solution kakanyinambo wa. Solution Dubreka e kanyinambo. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Mɔnɔ ba hinala, mɔnɔ ba niala. Kene kene ka gbuna ho ba nam ho ba die. Ye kanyinambo wa. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Yabili ni akɔtɔ bɔ moti ma wo. Yɛmɛtelo ŋɔ bebe ho bebe agati da palama. Misɛte wo eye puwaju. Zɛpɛ zɛpɛ. Juwaji pubala mene kpa juma kpa bɛ kaba ji pubala mene kpa juma kpa ba bako buka juwaji pubala mene kpa juma kpa ba ji pubala mene kpa juma kpa yamangani ka juwaji pubala mene kpa juma kpa ya gali ka ba ji pubala mene kpa juma kpa. Yàrá bɔ hɔn akɛnɛ ma duwe pa kɛ lɔgɔ hi o adi lɔlɔ ba. Rita Kobomu, Madame Lik Ram. Oye kanyinambo. Wuye wuye wane ma ye kakanyinambo. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Groupe Ivone kanyinambo. Rose Blemu, Madame Bamba. Rose lele nye ko wewe. Bamba nye lele zie pele lele. Wekula kɛta matina yɛlɛ na mulojo. Pɛlɛ mu manu mu kalɔta nɔmɔ. Sagbɛlɛ lóni kele gaku yelɔke. Lebe mama ti ka yelɔke. Nuke nye nguna wala ye kakanyinambo wa. Akwala kuro talia ni tata ba wolo ba. Yakanu ba hiyo ko ikpɔla ba me. So kpɛlɛ ka kele kanyinambo ye. Ajagbe nyinambo. Nuke nye nguna wala ye kakanyinambo ye. Groupe Kɔmala kanyinambo ye. Mathias loni kanyinambo ye. Groupe Référence kanyinambo ye. Bini loni kanyinambo. Sata loni kabegaka. Nuke nye nguna wala ye kakanyinambo ye. Zaloya Groupe à la radio de Zéro Kuri. Yakuya ya. Nuke ma palama. Elise Sadio. Elokati Monapa. Nyakwe Marcel Konomo. Docteur Lable. Saldo Ramon. Alphonse Yapulhe. Nukati Bade Jerebo. Traoré Salot. Lama Martin. Loi Hélène. Amazon Boli Alkao. Bolenge kahwa jakɔ nu kpɛkpɛ wa kirikula. Papa ko elua. Papa bɔsɛ wa na papa liaka. Kama ma jakɔ lɛ mama. Groupe Yomalo Lambanyi. La groupe Yomalo Anko 5 mai wakati. Kayi Kpɛlie. Yves Claver à la radio Planète. Anakwe Kpala. Groupe Zaliloni à Conakry. Maman Juliane Collier à la radio de Zéro Kori. Ben Komara à la radio Liberté de Zéro Kori. Tonton Edo